Lateef Adédìméjì ooo pẹ̀lú Adébímpé ọmọọba, mo kí yín, ẹ kú oríire, ẹ kú ayẹyẹ ìgbéyàwó, ẹ kú àṣeyẹ. Ire owó o, ire ọmọ o, ire àìsíkí, ohun àìkú tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀. Ẹ sáré tètè kẹ́ máa bọ̀ nílé Adédìméjì òun Adébímpé. Kí ire filé yín ṣe bùgbé, kí ayọ̀ filé yín ṣọ̀dẹ̀dẹ̀. Ìyàwó àsìnkín ẹlẹ́sẹ̀ osùn, ọmọọba Adébímpé adúdúmáradán òrékelẹ́wà obìnrin, eyín mẹ́nugún àrítùtù ojú ọkọ. Láti òní lọ, ó ti dìyàwó Adédìméjì. Ilé ọkọ ilé ẹ̀kọ́ ló jẹ́. Gbìyànjú kó o fi ọkọ rẹ ṣe ọ̀rẹ́ òun aláfọ̀rọ̀lọ̀ rẹ. Ohun tí ọkọ bá ń fẹ́ ni kó o máa ṣe, má gbé aláfọ̀rọ̀lọ̀ láyè rárá, nítorí tógìrì ò bá lanu, aláǹgbá ò lè ráyè wọbẹ̀. Ìmọ́tótó inú ilé dọwọ́ rẹ, ìyàwó ọmọọba Adébímpé. Ìmọ́tótó ara, ṣé òun ló kúkú borí àrùn mọ́lẹ̀? Ṣé oúnjẹ aládùn fọ́kọ lásìkò? Oúnjẹ ara pẹ̀lú ó ṣe kókó, má ṣe fi oorun dun ọkọ rẹ. Ẹ jọ̀wọ́, ẹ máa jẹun papọ̀, ẹ máa jíròrò papọ̀, ó ṣe kókó. Ẹ má ṣe fi àdúrà òun ààwẹ̀ sílẹ̀ nígbà kankan. Ìṣọ̀kan ṣe kókó, ó sì ṣe pàtàkì láàrin olólùfẹ́ méjì. Ibi tí ìfẹ́ bá wà, ohun ìṣọ̀kan, inú Ọlọ́run á máa dùn nírú ààyè bẹ́ẹ̀. Láìpẹ́, ìgbéga òun ayọ̀, ọ̀nà àbáyọ ìtẹ̀síwájú ò ní jìnnà sílé bẹ́ẹ̀. Fa ẹbí ọkọ mọ́ra kó o ṣe pẹ̀lẹ́ kí o lè ní ìfọ̀kànbalẹ̀ nílé ọkọ rẹ. Ìtẹ̀mọ́ra òun ìfaradà ó ṣe kókó, ìwọ ìyàwó, nítorí láti òní lọ, ìyá ọkọ òun bàbá ọkọ rẹ ti dòbí rẹ. Ìtọ́jú wọn dọwọ́ rẹ kí o lè pẹ́ nílé ọkọ. Kí o pọ́n wọn lé, ṣàyẹ́sí wọn, má ṣe tọpinpin ìjíròrò àwọn àti ọkọ rẹ. Mo ní ó yá, ọkọ ìyàwó, kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi, ìwọ lọ̀rọ̀ yìí tún kàn. Ìwọ ló padà jáwé olúborí. Eyín fújowó àgùntàn ṣọwọ́ lò, ọkùnrin takuntakun, alálùbáríkà ọkùnrin. Àní ṣe bó kúkú wẹlẹ́dùà ló fadé sórí ọ̀kín, adé orí ọ̀kín ò má jọ tẹyẹkẹ́yẹ. Láti ọjọ́ òní lọ, o ti pinnu láti máa gbé pẹ̀lú olùdámọ̀ràn rẹ, olùrànlọ́wọ́ rẹ, alábàárò rẹ. Àìmọye ọkùnrin tẹ́ ẹ jọ díje nígbà náà, ṣùgbọ́n ìwọ ló padà jáwé olúborí. Ẹ bí ọkùnrin àbíró, obìnrin àbíyè. Àsìkò tí ẹ ṣe ìgbéyàwó, aláwùrà ò ní fìkan gbà kan lọ́wọ́ ẹ, ẹ ò ní pàdé elénìní láṣẹ Èdùmàrè. Gbogbo àrísìkí tó máa fi ṣìkẹ́ ìyàwó rẹ, ẹbí òun ará kò ní dàwátì láéláé. Oore yín ò ní takú síbi tó wà. Jọ̀wọ́, ọkọ òrékelẹ́wà, ǹjẹ́ o mọ̀ wípé ó máa ń sú ìfẹ́? Àní bẹ́ẹ̀ ni a máa rẹ ìfẹ́. Tí ó bá di àwọn àsìkò kan, tó bá di ìgbà yẹn, ìfẹ́ àkọ́kọ́ ni mo fẹ́ kó o rántí. Má ṣe gba omijé lójú ìyàwó rẹ. Ṣe ìrántí gbogbo ìlérí tó o ṣe fún un kí ó tó gbà láti máa bá ẹ lọ. Ṣé o mọ̀ wípé àwọn tí ẹ jọ ń díje pọ̀ nígbà náà, ó ní ìfọkàntán nínú rẹ ló ṣe bá ẹ lọ. Obìnrin nífẹ̀ẹ́ sí ìfẹ́ àìṣẹ̀tàn púpọ̀. Má ṣe fi sílẹ̀ nígbà kọ̀ọ̀kan, a fẹ́ràn ìfararora. Má gbàgbé gbogbo àdéhùn yìí nítorí Adẹ́dàá ti fàṣẹ sí i. Tí ìyàwó rẹ bá ṣẹ̀ ọ́, ẹ jókòó kí ẹ jọ ṣàlàyé ẹ̀. Ẹ má gba abẹ́lẹ́jayán láàyè rárá, wọ́n fẹ́ dalé yín rú ni. Rántí pé ìyàwó rẹ ọmọ ẹnìkan ni, bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n ẹnìkan ni, àní àbúrò ẹnìkan ni. Sùúrù la fi ń ṣọkọ obìnrin, jọ̀wọ́ kó o fi yèdénú. Pẹ̀lú àṣẹ Èdùmàrè, ire ò ní yà yín, owó ò ní yà yín, àlàáfíà ò ní yà yín, bẹ́ẹ̀ ni kò ní jẹ yín níyà. Ọba òkè á bá yín gbé ẹ̀ láyọ̀. Ire iwá, ire ẹ̀yìn, ire ọ̀tún, ire òsì, ire òkè, ire ilẹ̀ kò ní fò yín dá. Ẹ̀yin náà á ṣe fọ́mọ, àwọn òbí yín ò ní kábàámọ̀ lórí yín, ẹ̀yin náà ò ní kábàámọ̀ lórí ọmọ. Èmi náà ni èmi la kéwì yín, Zainab Òkúsolúbọ̀, ọmọ ará Akémàjò méjì ẹrú nísìnyí ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sìnìyàn.
Ọmọ bó lè pẹja kó pẹja, bó lè pààrọ̀ kó pààrọ̀. Ìgángán olódò la gbọ́dọ̀ jẹ́ ará ké méjì ṣàjọgbẹ̀dù. Ará ké ò máa gégi ọgàn, ará ké ò máa figi ọgàn dáná. Tá a bá dé gbẹ̀dù, àwa ní bàbá. Àwa ní bàbá o, ará ké máa jó méjì.